Wo, wọ́n ní reason mo fi ń pè ẹ́ o, má worry mi. Ó mọ kankan ìwà tí gbogbo family wà láìtàláì. Tó bá yẹ pé ẹ ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ ti ń jẹ lọ. Eléyìí lẹ máa fi ṣàkẹ́yìn wà láìtàláì. I swear to my living God. Wà láìtàláì lẹ máa fi ṣìkẹ́yìn. Àwọn tó kọ ẹ ní kò máa ṣe aṣọ tí mo ní pé mi ò wọ̀, ìyá ẹ ó lọ gbé sí mi lórí, ó gbé sí mi lórí, ó fẹ́ pa mí ní ayé ẹ fẹ́ bàjẹ́ ni, ogun fẹ́ pa ẹ ni, ó fẹ́ ṣe orí burúkú ni. Má worry now, má worry. Ó fẹ́ ṣàpá mi àbí? Ìwọ tí bá kú lé ní gbogbo ayé pátápátá, ìwọ ṣáà ló pa mí. Kò sí wàhálà. Here is my other WhatsApp that will share the same iCloud with. Me, I'm not feeling okay in my life again. Okay, I'm coming. Ó fẹ́ pa mí, ìwọ. O tó bá pa mí tí bá kú lé ní wàláì tàláì ó ní dé gbogbo life ẹ̀ tó kù. I no more. I swear to my living God. Ìwọ́n wá kí fún mi pé wọ́n wá lọ hospital. Wọ́n wá kí fún mi. Well, you don't know anything. I swear you don't know anything. I swear to my living God. Me, ever since I've gone to the end, my life has been. Mo sọ fún ẹ pé nǹkan báyìí mo ń ṣe mí wọ. Mo ń wú ẹ, mo kú ẹ, mo fi ẹ́ sọ́wọ́ Ọlọ́run, mo fi ẹ́ sọ́wọ́ Ọlọ́run. Ìpè mi ìlè ṣe kankan fún ẹ. Mo fi ẹ́ sọ́wọ́ Ọlọ́run, mo mọ̀ pé tó bá pa mí, ò lè pa gbogbo family mi. Mo má worry, ìyá ẹ máa jẹ́, ìyá ẹ, ó máa jẹ́, ó máa jẹ́ forever. Wo, ó máa, ìwọ gan máa regret life to live. Wàláì tàláì, ó kàn máa ṣe èmi àbí tí bá kọ́ kú. Kò sẹ́ni tó máa wá fún ẹ, ó máa regret ẹ for the whole life. Ó máa ti gbogbo life ẹ. I swear to my living God. I know you will not see anything now. You know how to go and call my mom and to make her sad, abi. Don't worry. You think I will forget everything? Where's my phone? You can't talk. Where's my other phone? Where's my phone now? Talk now.
It is not your phone. My stuffs are there too.
Where's my other phone? Yes, let me open the phone. Let's prepare the phone. Where is my other phone? Where is my old WhatsApp? We share the same iCloud with me and you, abi. But only WhatsApp me share law. Where is my line? Where is everything? You want to fẹ́ fi ìyẹn ló fẹ́ post after abi? Tó bá ti kú tán abi? Tó bá ti pa mí tán ló máa post conversation bẹ́ẹ̀ ló fẹ́ post abi? Wo, ó mọ kankan. Èmi ń pè é fún wo.
Tó ohun tẹ́ gbọ́ yẹn, ohun Mohbad nìyẹn o. Ọ̀rọ̀ tó wáyé ṣáájú kí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí tó ṣẹlẹ̀ tó wáyé láàrin òun àtìyàwó ẹ̀, òun lẹ gbọ́ tán yẹn. Mo fẹ́ ká lọ gbọ́ ọ̀rọ̀ tó wáyé lẹ́nu ẹni tó jẹ́ ẹ̀gbọ́n ìyàwó Mohbad. Àwọn náà ṣe àwọn àlàyé kan lẹ́kùnrẹ́rẹ́ o. Màá wá fẹ́ kẹ́ ẹ tẹ́tí kẹ́ ẹ jájọ gbọ́ ká wá papọ̀ mọ́ níta tí ń gbọ́ bọ̀ látàárọ̀. Ibo lọ̀rọ̀ ọ̀hún tó tún kọrí sí? Ó yẹ jájọ gbọ́.
Clarify the voice note. The alleged voice note that was posted where Mohbad said his wife was going to kill him. My sister was the one that recorded that voice note. Because Mohbad will deny and say, "I did not say that" after. He has some memory loss at some point. The NDLEA hit him with a gun on his head. So he has some episode of memory loss. My sister said, after he said my sister wants to kill him another, my sister said he's done with him. So my sister recorded him so she can play those voice notes for him later. It's so sad. It is so sad. So that day, he was begging my sister. My sister said no, she's done. He had to call my mom's junior sister to come to their house to come and beg on his behalf. So my mom junior sister came and begged my sister. My sister stayed and said, okay, she has had him. My sister was scared. She during that recording, she used a friend's phone to record that voice note. This is a lesson for Nigerians as well. Do not trust anyone. Do not trust anyone. That voice note, she used her friend's phone to record that voice note at the time. She didn't use her own phone. Her friend was recording so that Mohbad will not know. So she can play it for Mohbad later. So now the friend, another friend who is a girlfriend of Mohbad's friend, took that voice note from that friend. It wasn't the friend that recorded. The friend's name is Cynthia. It wasn't Cynthia that leaked the voice note. It was another friend that took the voice note from Cynthia's phone, gave it to her husband, who was Mohbad's friend. So that voice note leaked from that friend that took the voice note from Cynthia, who is my sister's name is also Cynthia, so there's two Cynthia now. The third friend took the voice note from Cynthia, who is my sister's friend's phone, and leaked the voice note now to use it against my sister. It is so sad.